Aláròye máa wí o.
Gómìnà Adémọlá Adeleke ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti hùwà gẹ́gẹ́ bíi bàbá fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kó sì dá sí wàhálà tó ń fojoojúmọ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Adeleke sọ wípé yóò burú púpọ̀ tí Tinubu bá fọwọ́ lẹ́rán tí irú wàhálà ìṣekúpani àti bíba dúkìá jẹ́ tó wáyé nílẹ̀ Yorùbá lọ́dún 1983 bá tún ṣẹlẹ̀ báyìí. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ Accord sọ̀rọ̀ nílùú Òṣogbo ní Adeleke ti sọ wípé pẹ̀lú bí ìjọba òun àti gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe kéde pé Tinubu làwọn yóò dìbò fún lọ́dún 2027, ṣe ni àwọn kan ṣì ń lo agbára ìjọba àpapọ̀ lé àwọn ará ìlú lórí. Ó ní ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ọmọ ẹgbẹ́ Accord, bẹ́ẹ̀ ni àwọn tó ń farapa kò lóǹkà. Ó sọ síwájú sí wípé ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n wà látìmọ́lé ọlọ́pàá báyìí. Adeleke wá kìlọ̀ wípé àwọn èèyàn òun lọ́sùn ti ṣe ìpinnu láti jáde dìbò àti láti dúró ti ìbò wọn lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Ó ní kò ní sí ààyè fún ẹnikẹ́ni láti ṣe èrú nínú ìbò náà. Gẹ́gẹ́ bó ṣe wí, Ààrẹ Bọ́lá Tinubu, nǹkan kan máa ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tí ẹ kò bá dá sí o. Wọ́n ń pa àwọn èèyàn wa. Ẹ̀yin ní ààrẹ, ẹ̀yin ní bàbá gbogbo wa. Wọ́n ń pa àwọn èèyàn wa o. Àwọn èèyàn Ọ̀ṣun ti sọ wípé àwọn kò ní fààyè gba màgòmágó ìdìbò, kò ní sí èrú ìdìbò ní Ọ̀ṣun. Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 1983, ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ o, tí wọ́n yan Bọ́lá Ìgè jẹ, tí wọ́n yan bàbá wa Ajásin jẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Ọ̀ṣun ò ní gbà o. A fẹ́ ìdìbò alákòóyàwó tí kò ní èrú nínú. Ààrẹ Tinubu, mò ń béèrè lọ́wọ́ yín, kí lẹ fẹ́ kí Ọ̀ṣun ṣe? A sọ wípé a ti fòǹtẹ̀ lu sáà kejì yín, kí ló dé tí wọ́n tún fi ń pa wá? Àwọn ọlọ́pàá ti gbàbọ̀dè, àwọn ajínigbé wà ńbẹ̀, ẹ kò lọ́ọ́ bá wọn. Mò ń fi àsìkò yìí sọ fún Ààrẹ Tinubu, ẹ má sọ wípé mi ò pariwo tó o. Èmi ní aláàbò àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ Tinubu, mò ń sọ fún yín pé àwa Ọ̀ṣun máa jáde lọ́pọ̀ yanturu láti dìbò, a sì máa dáàbò bo ìbò wa. A ti fòǹtẹ̀ lu sáà kejì rẹ bí ààrẹ, kí ló tún dé tí ìyà fi ń jẹ wá tó tó báyìí? Ẹ nílò láti bá wa kìlọ̀ fún Oyètọ́lá dáadáa. Gbogbo wa la bímọ o. Ẹni tó bá sì lọ́wọ́ nínú pípa ọmọ ọlọ́mọ, Ọlọ́run á dá sẹ̀ríà fún un. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.